Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Adeleke, Ede Town, Osun State, Nigeria. To the family of Roland Ejiofor, Ezalodo, Owerre-Nkwoji, Imo State, Nigeria. And it says, "Dear Sir, Madam, marriage proposal. We bring you warm greetings in the name of our Lord Jesus Christ. We seek your permission to formalize the love and courtship between our beloved son, David Adeleke, Adedeji Adeleke, I beg your pardon, and your lovely daughter, Chioma Fortune Ejiofor. We learned from our son and through our keen observation that your daughter has distinctive qualities that everyone will be proud of. She has demonstrated the qualities of a good ambassador from a godly home. She combines intelligence, beauty, and humility, qualities that are rare and captivating. We pray that the Almighty God will bless the proposal union with love, with peace, with happiness, and good offsprings. And through their marriage, both families will further be united. We look forward to a favorable reply at your earliest convenience. Yours faithfully, signed for the family." Thank you.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Thank you. If the letter is yours, God bless you. We have brought all the issue, all the everything to the house. Abi?
On behalf of the entire family, I write in response to your letter proposal, in which you ask for the hand of our elegant daughter, Chioma Fortune Ejiofor, in marriage to your son, David Adedeji Adeleke. After detailed inquiries from our daughter, we are pleased to know that your son has all attributes to be caring, loving, and a productive husband to our daughter. We are also glad for the bonding of our two families by reason in this union. We pray to Almighty God to enrich the union with conjugal blessings. Yours sincerely, the family. Dylan Adeniji.
That is the child of Baba Adeleke. Excuse me. We were told to. DJ, please continue with the music. The letter is going round so that all of us can be partaker of it. So we drop, yes. Either check.
I don dey wait for you, my joy.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìwọ ti gbọ́ fada fada. Fada fada yóò. Ìrẹ́pọ̀ báyé mo fi ẹ̀kí ẹ̀ o bàbá. Fada fada ṣe. Ọ̀yá bá gbọ́ àbáyé mọ́tò àlejò àbúrò òbòdó òyìnbó. Na private jet remain for me for now you know. Open the lidi go be and never take the photo. E no easy to dey chew the governor Adeleke o. Na father figure the governor e be to me o.
Na him he don adopt me o. As I gonna the days, the blessed but no who they hug me o. Right about now, all the singers are done with me o. I thank Jehovah, Agunle Jeba, Akanchawa o. Na pastor dollars me and my guys they pay shower o. Dendele. Ló sọ wípé Chineke na-emego mkpọmkpọ. Every day by day, I just dey celebrate. Everything I do is just dey penetrate. I just want to say, oh, thank you, Jehovah. See, I'm living life, I get no ghetto for my ghetto. Never forget where I come from, na from ghetto. I just want to say, oh, thank you, Jehovah. Kùrẹ́kẹ̀lé ìwọ ti tán fádàfádà. Fùrẹ́kẹ̀lé ìwọ ti tán fádàfádà. Fádàfádà ló ní kí tún sọ wípé ó ní mọ́ kíyẹ̀kíyẹ̀. Ènìyàn ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní kò lè bọ́ sí ibù. Wẹ́rẹ́wẹ́rẹ́, bàbá bá mi ṣe. Wọ́n ní bí ó ṣe tẹ̀wọ́, wọ́n ní kò lè bọ́ sí ibù. Wẹ́rẹ́wẹ́rẹ́, bàbá bá mi. Ó ti yá sẹ́kùn sáyé lókè, ó wáyé fún mi lókè. Ó gbogbo fọlẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀, kò sáyé lókè, ó wáyé fún mi lókè. Ó gbogbo fọlẹ̀ mi. Chief Prince Cubana ló sọ wípé Chineke na-emego kwamo gbèyè sókè. Every day by day I just dey celebrate. Everything I do is just dey penetrate. I just want to say, oh, thank you, Jehovah. See, I'm living life, I get no just for my ghetto. Never. Ó ní dákìbù tún sí o, ẹ̀sìn burúkú, ìjó lẹ́sẹ̀. Ìmọ́lẹ̀ ló sọ wípé wàá gbọ́ àdúrà mi. Bàbá ṣe ilé rógolo láyé o, wàá gbọ́ àdúrà mi. Bàbá ṣe ilé rógolo. Wàá gbọ́ àdúrà ẹbí ìmọ̀lẹ̀ tí wá bàbá bí rẹ̀ nìgbè olórí ilẹ̀ yẹn mo bá ròde wàá gbọ́ àdúrà. Ìmọ̀lẹ̀ tí wá olórí rẹ̀ ní. Bàbá ṣe kí lè rógolo ẹbí ìmọ̀lẹ̀ sẹ́ wàá gbọ́ àdúrà. Bàbá mi ṣe ilé rógolo. Ọba bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kan tó. I shake, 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 shake your body. Shake, shake your body. Ẹlẹ́ juru, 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 bẹ́ńbẹ́lẹ́. Ẹlẹ́ juru, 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 bẹ́ńbẹ́lẹ́ o. Lọ́nà tìkẹ́tìkẹ́tì gẹ́gẹ́. Yẹ́ tìkẹ́tìkẹ́tì gẹ́gẹ́. Wọ́n tún lè sọ wípé Ébà ó ṣe Ọlọ́run ó bójú mi jẹ́. Ó ṣe Ọlọ́run ó bójú mi jẹ́. Lẹ́nu Davido ọkọ̀ tí ó bá obìnrin mi sọ̀tà lẹ́nu. Obìnrin mi sọ̀tà lẹ́nu. Gbogbo dátì ríjì yé ó ṣe Ọlọ́run ó bójú mi jẹ́. Ìmọ̀lẹ̀ fún gbogbo rọ̀ṣùn pátápátá ó ní kí n tún sọ wípé kálukú ló ní tiẹ̀ lára níbi tó ti yá òkú. Adémọ́lá Adélékè ó yá ṣe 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 your body.
Aṣíwájú gbogbo Ẹdẹ. Aṣíwájú gbogbo Ẹdẹ yé mo bá ròde o. Kò ní bàjẹ́ lọ́lá Elédùmarè ọba. Ó ti yí biribiri ó yí kan ẹsẹ̀. Ó ti yí biribiri ó yí kan ẹ. Oyin ó yí kan ẹsẹ̀. Oyin biribiri ó yí kan ẹ. Oyin biribiri ó yí kan ẹ. Oyin biribiri ó yí kan ẹ. Gbogbo Ọ̀ṣun o, àdó Olúwa yí kan ẹ. Adélékè ó yá oyin biribiri kan ẹ o. Aṣíwájú gbogbo Ọ̀ṣun pátápátá. Oyin biribiri oyin kan ẹ o. Adélékè àánú Olúwa yí kan ẹ o. Oyin kan ẹsẹ̀ oyin biribiri. Oyin biribiri. Adélékè ló sọ pé iṣẹ́ rí iṣẹ́ wa, àbẹ́ rí iṣẹ́ wa, yé ẹ wò gbòòrò wò, ẹ wò gbòòrò wò, ṣẹ́ rí iṣẹ́ wa. Ètò bí mọ́nàmọ́ná lọ́lọ́run lè gbé tó bá gbé kówó ìyájọ́ lẹ́nu mi. Ètò bí mọ́nàmọ́ná lọ́lọ́run lè gbé tó bá gbé kówó ìyájọ́ lẹ́nu mi. Ẹni bá fojú dáadé lẹ́jẹ̀ lọ́dọ̀ ló wà pé. Mẹ́jọ ló máa lò, gbogbo ayé ló ti gbọ́. Adémọ́lá Adélékè ìmọ̀lẹ̀ fún gbogbo. Ó ní kí n sọ wípé yé èmi nìkan ló yé, kò lè yé ẹnì kankan. Ìdí tí mo fi yin bàbá Adémọ́lá Adélékè o. Èmi nìkan ló yé, èmi nìkan ló yé, èmi nìkan ló kò lè yé ọyọ. Ìdí tí mo fi yin bàbá o. Èmi nìkan, èmi nìkan ló yé, kò lè yé ẹnì kankan. Ìdí tí mo fi yin bàbá. Adélékè wá gbọ́ ìjọ ọpẹ́ rẹ̀ dà, ìjọ ọpẹ́ rẹ̀. Adélékè ló ní ìjọ ọpẹ́ rẹ̀ dà sẹ́, ìjọ ọpẹ́ rẹ̀. Adélékè wá gbọ́ àsọ̀rọ̀ ẹbí wọn nínú, wọ́n bínú gidi gan, àsọ̀fọ́ wọn lórí. Mi ò tètè mọ̀ pé ó bí wọn nínú, wọ́n bínú gidi gan, àsọ̀fọ́ wọn lórí. Máa jó máa yọ̀ tí mo ní. Adélékè ó yá máa jó. Ó yá ṣe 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 your body. Sàṣìnà Peters. Àní ṣe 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 your body. Torí Sàṣìnà Peters ó yá bọ́dí mi ọmọ. Wò kébé ni wọ́n bá gbójú kú òjò kì í ṣẹrù ẹ. Bọ́dí mi ọmọ. Wò kébé ni wọ́n bá gbójú kú òjò kì í ṣẹrù ẹ. Nítorí pé ìkébé oníkébé ló ń wò ìjà gbòòrò ló ń wá. Sásínà ìwọ bá di mi, tèmi ní tiẹ̀ kọ́ ò má jájá. Ìwọ bá di mi, tèmi ní tiẹ̀ kọ́ ò má jájá. Nítorí pé fàájì ìsàlẹ̀ wa, tẹni tó bá lù lọ́mọge máa bá lọ. Tèmi ní tiẹ̀ kọ́ ò má jájá. Yeah. Oyin mọ́mọ́ oyin àtúwọ́n la. Oyin mọ́mọ́ oyin àtúwọ́n. Ṣìkìṣìkì lè lọ́wọ́ mímu, lọ́wọ́ mọ́mọ́ wọ̀ ọ́. Oyin mọ́mọ́ oyin àtúwọ́n. Oyin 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 mọ́mọ́ oyin àtúwọ́n. Oyin oyin oyin. Ẹni chief priest chief gbọ́dọ̀ tí wọ́n ní. Wọ́n ní seven. Oyin mọ́mọ́ oyin àtúwọ́n. Wọ́n ní seven, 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 seven.
Ọlọ́run ọba wọ́n ní kò lè bọ́ sí ibù wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá mi ṣe. Wọ́n ní bí ó ṣe tẹ̀wọ́ wọ́n ní kò lè bọ́ sí ibù wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá mi ṣe. Ó ti yá sẹ́kùn sáyé lókè, ó bá ìfún mi lókè, ó kókó fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀ yé kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó kókó fọ́lẹ̀ mi. Chief Prince Cubana ló sọ wípé Chineke na-emego kwamo gbèrè sókè. Every day by day I just dey celebrate. Everything I do it just dey penetrate. I just want to say oh thank you Jehovah. See, I'm living life, I get it just for my ghetto. Never forget where I come from, not from ghetto. Ah, no, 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 no. I just want to say oh thank you Jehovah. Say, Bureke neriwo titọ́ fada fada. Lelelele. Àdìgbò àbòló yọ̀dọ̀ fada fada eh. Lelelelele fada fada. Say, Bureke neriwo titọ́ fada fada. Fada fada yé o. Ìrẹ́ bọ́bọ́ yé mo kíyẹ kíyẹ o bọ́bọ́. Fada fada say. Ọ̀yá wá gbọ́ àbáyé mọ́tò I dey travel go obodo òyìnbó. Na private jet remain for me baba you know. Okwu dilibi Kobia never take the photo. E no easy to dey chill with Governor Adeleke o. Na father figure the governor e be to me o. Since I lost my daddy, na he don adopt me o. As I gone are the days to bless but no who dey hug me o. Right about now all the sickness are gone from me o. I thank Jehovah Agunechemba Akanchawa o. Na pounds and dollars me and my guys dey make shower o. Dendelelele walele where you dey o? Pirate Baba where you dey o? Yeah, walele walele where you dey o? Yeah, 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 walele walele where you dey o? Yeah, yeah, yeah. Oh yeah, yo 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 yo, ọ̀ka. Ine mere mo ọ̀ka. Yo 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 yo, ọ̀ka. Governor. Àfisàn sí mi létí. Adeleke ó yá wá gbọ́ change ẹsẹ̀ rẹ̀. Change ẹsẹ̀ rẹ̀ ẹ̀yẹ ló wà ẹ̀yẹ ló gbé. Change ẹsẹ̀ rẹ̀. Wọ́n sanwó ẹ̀. A ní òun ẹ̀rí ẹ̀ wí. Wọ́n sanwó Gómìnà Adeleke tí kò wí. Ẹni àpótí Yorùbá lọ wé ìdílé tó jẹ́ bí wọlé ló ń wọlé sí. Gómìnà mi lọ sẹ́ńsẹ́yìn. Ohun ẹ̀rí ẹ̀rù. Ohun ẹ̀rí ẹ̀ wí. Ohun ẹ̀rí ẹ̀rù. Gómìnà Adeleke ṣe ohun ẹ̀pẹ́ kó ẹ̀pẹ́ tó ṣe é o. Ohun ẹ̀rí ẹ̀ wí. Ohun ẹ̀rí ẹ̀rù. Ohun ẹ̀rí ẹ̀rù. Lórí gómìnà tiwa. Ohun ẹ̀rí ẹ̀rù. Gómìnà Adeleke ṣe ohun ẹ̀rí. Ọ̀yá ohun ẹ̀rí ẹ̀rù. Ẹ̀rù ẹ̀rù ẹ̀rù. Wọ́n sọ fún gómìnà Adeleke. Bàbá ni bàbá ṣe ẹni alẹ́ kan lẹ́yìn Jagunlabi lára wọn. Ohun ẹ̀rí ẹ̀rù. Ohun ẹ̀rí ẹ̀rù. Ohun ẹ̀rí ẹ̀rù. Ẹ̀rù olúmọ. Ẹ̀rù fàdẹ́sà ẹ̀. Ohun ẹ̀rí ẹ̀rù. Ohun ẹ̀rí ẹ̀rù. Ohun ẹ̀rí ẹ̀rù. Ohun ẹ̀rí ẹ̀rù. Gómìnà Adeleke ẹ̀tún bá gbọ́ pé àpáta ńlá ni yín sẹ́ tẹ́nìkan ò lè rí bí ẹ̀. Àpáta ńlá ni yín tẹ́nìkan ò lè rí bí ẹ̀. Yé ibi etí òkun kò gbọdọ̀ fi iná jẹ̀dẹ̀. Ẹnu retí òkun ò gbọdọ̀ fi iná. Torí afẹ́fẹ́ tó ń fẹ́ lẹ́lẹ́ létí òkun. Iṣẹ́ Olúwa ni àṣejèrè ní ti. Owó ń bá ẹgbẹ́, ọlá ń bá ẹgbẹ́, àlàáfíà tún tẹ̀lé. Òkìkí kàn sí wọn ò mọ̀ bó ṣe jẹ́. Ọ̀tá fẹ́ mọ̀ díẹ̀ Olúwa ni ò Akụkọ mere mere, o mere na Kogi Steeti o mama. O mere mere, o mere na Kogi Steeti o papa. Ebe anyị jere ikulo bilọbụ na ndị egwu nụnụ. Nwanne ya arụsị nwa na fi ya gọmeje mọnụ o brọda. Samuel ihe ga-emere o mama. Shapụma o, achọrọ nukoduku o brọda ọdụ kara araba. Ịgbanije arụsị, ịgbanije arụda, ịgbanije araba. Taxi driver, araba, ọ̀kadà araba. Ihe ọwụkwa n'egwu ụwa Chineke na lebara na n'elu aka. Onye wetara
Yeah, bring it out, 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 bring it. Bring it out. Bring it out. A na-akụkwa na aka ebe a. Put your hands together. Come on, come on, come on, come on. Ladies and gentlemen, please just pay attention here. Very, very, very important. I heard you did something outside just now. I heard you did something very heavy. A surprise. Were you expecting it? Ladies and gentlemen, the groom here tonight surprised his bride with an amazing gift. Again. Now every day the surprise they happen. Constant. Are you not tired of the surprises? More. Ladies and gentlemen, a brand, the Arno draw well, a brand new space bus, Jeep, SUV, shuttle. Ladies and gentlemen, Davido just presented to his wife brand new Jeep A C. Yes! I'm not hearing the clap from the back of this hall. Ladies and gentlemen, put your hands together for Davido and Chioma. One more very, very important announcement. Ladies and gentlemen, I want to just say this very quickly. You know, CBN is watching us. Cubana Chief Priest is here. He is a witness to this thing. Don't do it. But they said we can do it to the dollar. Ladies and gentlemen, where are the bridesmaids? I need a big basket. If you are bringing naira, we have a basket for you. But if you are spraying dollar, if you are spraying dollar, feel free. Joe Biden is not here. Joe Biden is not interested. If you are spraying naira, we have a basket for you. But if you are bringing dollar to us, feel free. And we like to accept $100 bills. Ladies and gentlemen, please, just to pay, we need to state this very clearly. Please pay attention, please. This is very important. We do not abuse the naira. If you're here to spray the naira, please, we have a basket where you can drop it. Watch me, look at me. You see this big basin here? We have like 30 of it. When e full, we bring another one. Drop your naira in there. But if you are not spraying us naira, we accept dollar, euro.
Bitcoin, wallet, everything. Wallet, Bitcoin. We don't want "I go give you tomorrow" or "OBO, I go see you tomorrow." We don't want that one. Everything else is
Everything besides the naira. Don't bring Zimbabwean dollars here, please. Ladies and gentlemen, feel free to come and celebrate the couple. They are still going to disappear very briefly because today is a party. We have not finished changing clothes. Chioma is going to, how many outfits remaining? Six. No, four is not enough. We need six. They will keep disappearing and appearing, but don't be shy to bring your dollars, your euros, your pounds, your yen, your yuan, your Bitcoin. Hold on, hold on, hold on, hold on, DJ, hold on. Please, ladies and gentlemen, where is our security? We are not going to do this here today. This stage is not meant to carry this number of people. Please.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.